Ẹ̀yin ará ilé, ọ̀tún ètò Ìlera Lọ́rọ̀ òun ni ó tún kalẹ̀ bìbà sójú móhùnmáwòrán yín láti iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Ìjẹ̀bú Òde. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, orúkọ mi ò yí padà, Bùnmi Òní òun náà ni mo ṣì ń jẹ́. Lórí ètò Ìlera Lọ́rọ̀ láti ní àǹfààní láti ṣe àgbéyẹ̀wò àwọn àìlera tó ń ṣe ẹ̀dá ènìyàn, bá a ṣe lè ṣe ìtọ́jú rẹ̀ àti bí a ṣe lè dẹ́kun rẹ̀. Lórí ètò lénìí, pẹ̀lú mi lórí ètò òun ni onímọ̀ nípa oògùn, apò oògùn ni wọ́n. Wọ́n wà nítòsí bí, wọ́n wà níkàlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi bí àwọn wọ́n máa ṣàlàyé náà, wọ́n máa yànnàná lórí àkọ́rí tí a pè ní àṣìlò oògùn, eléyìí tí àwọn olóyìnbó ń pè ní drug abuse. Kí ló máa ń fa àṣìlò oògùn gangan? Kí wá ní àyọrísí ṣíṣi oògùn lò? Gbogbo eléyìí òun ni ẹ máa ní àǹfààní láti mọ̀ lórí ètò lónìí. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ káàbọ̀, olùdarí ètò.
Ẹ bá wa ṣàfihàn ara yín kẹ́ kí àwọn aráalé.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa àti gbogbo àwọn aráalé lápapọ̀. Gẹ́gẹ́ bí àwọn atọ́kùn wa ti sọ, orúkọ tèmi ni onímọ̀ ìṣègùn Atẹ̀kọjà Adéwálé Basit, tí ó jẹ́ aláṣẹ àti olùdarí Berom Pharmacy ní Ọbalẹ́ndé nílùú Ìjẹ̀bú Òde. Ìyẹn ní ìkí àwọn aráalé ráńpẹ́ àti ìkí wọn káàbọ̀ sórí ètò wa lónìí. Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Ohun tá a fẹ́ máa sọ̀rọ̀ lé lórí òun ni ṣíṣi oògùn lò, eléyìí táwọn olóyìnbó ń pè ní drug abuse. Ẹ jẹ́ ká wò pé kí ni àṣìlò oògùn gangan, kí ni a lè pè ní àṣìlò oògùn?
Ohun tí à ń pè ní àṣìlò oògùn lọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ọ̀rọ̀ ògùn dé, òun náà ni kí èèyàn máa lo oògùn fún nǹkan tí kò yẹ kó lò ó fún, kóun fúnra ẹ̀ wá mọ̀ pé oògùn yìí tóun lò yìí, ó ní ìpalára tó ń ṣe fóun, àmọ́ kó má wàá mọ ọ̀nà, àbí kó yẹ pé kò ní agbára, kò ní ọ̀nà tóun fúnra ẹ̀ fi lè dóòlà ẹ̀. Kéèyàn mọ̀ pé nǹkan tóun lò yìí o, ó ń pa òun lára o, bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ ó ti wà addicted sí, ó ti mọ́ lára.
ó ti mọ́
Òun náà wá rọ́nà ló fi jára ẹ̀ gbà mọ́. Òun náà ń pè ní kéèyàn sọ pé èèyàn ń ṣi oògùn lò. Ní kúkúrú, kéèyàn máa lo oògùn fún nǹkan tó yẹ kéèyàn lò ó fún, kó ti wá di ohun tó mọ́yàn lára, kó wá di ohun tó ti ń fa nǹkan burúkú síyàn láàgọ́ ara.
Kó dẹ̀ má lè jáwọ́.
Kó dẹ̀ má lè jáwọ́. Nǹkan pè ní drug abuse nìyẹn. Nǹkan tó léwu púpọ̀ ni, nǹkan tó léwu púpọ̀ ni. Ní Punch tó yìí jáde ní àárọ̀ yìí, ọ̀gá àwọn NDLEA Buba Marwa, ó yìí ń pariwo tọ́tán pé ní gbogbo index tó wà ní gbogbo àgbáyé, wọ́n rí i pé Nigeria alone, three times the average. Yẹn ni pé tá a bá wo gbogbo àgbáyé tó ń ṣi oògùn lò, Nàìjíríà, value tó ní, àwọn ọmọ Nàìjíríà three times ẹ̀, Ìlọ́po mẹ́ta ẹ̀ lọ́nà táwọn ọmọ Nàìjíríà fi ń gbà ṣi oògùn lò.
ìlọ́po mẹ́ta.
Ìyẹn Punch tó yìí jáde láàárọ̀ yìí. Ká lè mọ̀ pé ọ̀rọ̀ tẹ tá à ń sọ, ọ̀rọ̀ tó bá ti lé wí, tó bá tẹlẹ́gàn wípé a gbọ́dọ̀ jọ àfi ká jọ bẹ̀rẹ̀ sí forí korí nípa pé báwo la ṣe fẹ́ fòpin sí láwùjọ wa, pàápàá jùlọ ní ìpínlẹ̀ wa tó jẹ́ ìpínlẹ̀ Ògùn.
Àwọn ọ̀nà wo ni àwọn èèyàn gbà ṣi oògùn lò? Kí ni àpẹẹrẹ ṣíṣi oògùn lò?
Àkọ́kọ́, èyí tí ó jẹ́ tó common, òun làwọn ọmọ, àwọn ọ̀dọ́ wa. A ti wà nínú wàhálà tó jẹ́ kó lágbára púpọ̀. Àwọn youths, àwọn ọmọ ọ̀dọ́mọdé tó kún gbòòrò ń sìn, ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́kùn ti wọ̀n one drug or the other. Èyí tó bá mu tramadol, á mu codeine. Èyí tí ò mu codeine, á mu heroin. Èyí tí ò mu heroin, á mu cocaine. Èyí tí ò mu cocaine, lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó lè jẹ́ pé kinní wọ̀nyí, òun náà la ń rí tó ń jẹ́ aftermath effect tá à ń rí láwùjọ wa.
Ẹ jẹ́ ẹ má bínú pé mo fẹ́ dá yín lẹ́nu. Ẹ ní wọ́n ń lo codeine, oògùn kọ́ la mọ̀ sí.
Ògùn kọ́ la mọ̀ sí.
Ṣé wọ́n tún ń ṣì lò ní?
Wọ́n ti ń ṣì lò ó, wọ́n ti ṣì lò ó. Tó ń pè ní àṣìlò ògùn náà nìyẹn. Ká sì mọ̀ pé oògùn, nǹkan tó ń lò fún lélẹ̀ ọ̀bọ̀, kéèyàn wá wò pé òkè tí má máa fi mu bíi bọ́tù mẹ́ta mẹ́rin Lẹ́ẹ̀kan ṣoṣo, ó yẹ kí ó lè gbé mi high, kí n lè wà high, kó stimulate central nervous system.
lẹ́ẹ̀kan náà.
Gbogbo àwọn nǹkan, àwọn psychoactive drugs, àwọn oògùn tó ṣe pé ideally, bí àtẹ̀yìn bá wà in serious pain la máa fẹ́ fún yàn, kí yàn máa lọ máa dá lò láì sí pé nǹkan kan ṣèyàn. Aburú táwọn oògùn dẹ̀ wá ní ni pé they are psychoactive, ọpọlọ ló ń register sí. Á wá di pé tónítọ̀hún bá rógùn yẹn, á máa crave fún, á máa tó bá tún yá, ìyẹn wá tún ní ka mọ́, á tún wà tó tún jù yẹn lọ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ìyẹn á máa bọ́ sí heroin. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ìyẹn á máa bọ́ sí cocaine.
Gbogbo eléyìí ló dẹ̀ ní àwọn aburú tó pọ̀ tó ń ṣe láwùjọ wa.
Fún ara. Àwọn wo gangan ló wà nínú ẹ? Dárúkọ àwọn ọ̀dọ́ nísìn. Ṣáwọn ọ̀dọ́ nìkan ló wà nínú ewu ṣíṣe oògùn?
Ẹ kò ń ṣàwọn ọ̀dọ́ nìkan. Ẹ ṣeun atọ́kùn, kò ń ṣàwọn ọ̀dọ́ nìkan. Ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn náà tá a jẹ́ àwọn ará ìlú, ah, kíní yìí, lágbájá sọ pé ìgbà tí kíní tó ń ṣe òun tó ń ṣe mí, ó ṣe òun náà, nǹkan tó lò lélẹ̀, èmi náà mo fẹ́ mo fẹ́ rà á.
Ìwọ náà gbà kó lọ dán.
A máa ń rú ẹ̀ rẹpẹtẹ níbí báyìí pé àyà Samuel sọ fún mi pé gbà tí irú tó ń ṣe òun yìí tó ń ṣe òun náà, oògùn tóun lò sí lélẹ̀ tó dẹ̀ bá òun lára mu. The fact pé nǹkan kan ṣe ìyá Mukaila, ó lògùn báyìí sí ara ẹ lọ, kò túmọ̀ sí pé òun náà gbọ́dọ̀ lògùn yẹn. Dẹ̀ tí wọ́n bá máa lò ó, ṣé bóun ṣe lò ó ni wọ́n ṣe máa lò ó ni? Gbogbo àwọn nǹkan báyìí la gbọ́dọ̀ dẹ́kun ẹ̀ láwùjọ wa, torí aburú, ewu ńlá ló wà ní kéèyàn máa ṣe oògùn òyìnbó lò.
Ẹ jẹ́ ká wá wò, ṣé tá a bá ní pé à ń lo oògùn ara ríro, bóyá bíi paracetamol ni o, oògùn inú rírun ni o, gbogbo àwọn yẹn náà, ẹ tún dárúkọ bóyá bíi codeine, gbogbo yẹn tó ń ṣì lò yẹn. Ṣé tá a bá ń lo àwọn, bóyá nísìnyí orí ń fọ́ mi lénìí, mo lo paracetamol, ó tún di pé bóyá bí ọ̀sán ó tún fọ́ mi, mo tún lo paracetamol, ó dalẹ́, mo tún lo paracetamol, ṣé kò ti di wípé mò ń ṣi oògùn lò?
Òun náà ni ohun tá à ń ṣàlàyé. Ṣe rí oògùn tí ò bá kéèyàn tó fi oògùn kankan sẹ́nu, kéèyàn rí i pé òun gbọ́dọ̀ gbọ́ látẹnu ẹni tó ń kọ́ṣẹ́ mọṣẹ́ nípa nǹkan yẹn. Oògùn ní tó ń pè ní dosage, ó dẹ̀ ní nǹkan tó ń pè ní duration of therapy, pé òdiwọ̀n tó gbọ́dọ̀ lò rèé, iye ìgbà tó sì gbọ́dọ̀ fi lò rèé. Tí ohun tó bá fi lé múyàn, téèyàn bá ti ń lò ju òdiwọ̀n tán ní kéèyàn lò, àbẹ́yàn ti ń lò ju iye ọjọ́ tán ní kéèyàn fi lò, oògùn kò sí bọ́ ṣe ṣẹ̀dámọ́ oògùn, ó máa nípa tó máa kó lára tó jẹ́ pa búburú.
Lò lọ.
Yẹn la ṣe gbọ́dọ̀ jọ dóòlà ẹ̀, la ṣe gbọ́dọ̀ jọ dènà ẹ̀ pé a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn máa ṣi oògùn lò. Tí nǹkan bá ń ṣe wá, ká lọ rí pharmacist wa. Tí nǹkan bá ń ṣe wá, ká lọ rí àwọn doctors wa. Nǹkan tó bá sì ní ká lò, òun ní ká lò. Iye ìgbà tó bá fi ní ká fi lò, òun ní ká fi lò ó. Gbogbo àwọn accident tá à ń rí, àwọn ọmọ mọ́là tó ń gbà àwọn èèyàn ṣubú lórí títì wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ drug tá à ń sọ̀rọ̀ ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti lọ mu tó ń mu káàkiri wọn tó ti mú wọn, á kàn bọ́ sórí ọ̀kadà, bẹ̀rẹ̀ sí ní gbà àwọn èèyàn lóríṣiríṣi. Ẹ̀ máa wonder pé, ah, báwo nìyẹn ṣe máa fẹ́ wọ irú junction báyìí tí ò ní slow down? Because oògùn tó ti gbé sára yẹn kò dẹ̀ ń ṣòun fúnra ẹ̀ mọ́, ó ti di ẹ̀dá míì. Ni la ṣe gbọ́dọ̀ jọ pera wa jọ, la ṣe gbọ́dọ̀ jọ pera wa jókòó pé báwo gan la ṣe gbọ́dọ̀ jọ dóòlà àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí.
Kí ló wá ń ṣokùnfà àṣìlò oògùn? Kí ló ń ṣokùnfà irú àwọn tí wọ́n tí ẹ ní wọ́n á ti bóyá bíi codeine àpẹẹrẹ yẹn tán gbé ìgò mẹ́ta lò lẹ́ẹ̀kan náà torí wọ́n fẹ́ high? Kí ni nǹkan tó wà nínú wípé a fẹ́ high?
Òun náà ni ohun tó ń lára tó ń fa irú nǹkan báyìí, òun ni the society tá a ti bára wa. Ìgbà táwa kéré jù báyìí lọ, ohun tó fi kọ́ wa ni pé kéèyàn tẹpá mọ́ṣẹ́, kéèyàn kàwé, kéèyàn jọmọlúàbí. Bọ́ kí ni tó yẹ society ń polongo fáwọn ọmọ wa lénìí? Kán rújú pa, kán dájú, kán kálá, má rányàn, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn.
Àwọn ti po chemical Students.
Kán po, wọ́n po chemical pọ̀. Àwọn ọmọ science náà ti po chemical pọ̀. So this is the kind of society. Gbogbo àwọn tó dẹ̀ ń pè ní celebrity, tó ń polongo, tó ń ṣe àwọn tó ń polówó ẹ̀, táwọn tó ń fẹ́ dàbí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá rí wọn lórí station, lórí amóhùnmáwòrán pẹ̀lú igbó lọ́wọ́ ni.
Àwòrán.
So it's a societal ill. Society wa ti degrade gan. So, àkọ́kọ́ àwọn tó kọ́ níṣẹ́ ṣe òun ni irú àwa tá jẹ́ TV station. Irú nǹkan báyìí gbọ́dọ̀ máa wá lóòrèkóòrè, ká máa fi educate àwọn ọ̀dọ́ wa pé ìgbésí ayé rádaràda ni ká máa ṣoògùn ló.
Kóòrè.
Nǹkan burúkú ló wà ní kéèyàn máa ṣe oògùn ló. Kò sí nǹkan tó téèyàn fẹ́ rí inú èrè ní kéèyàn máa mu heroin àti codeine o. Dẹ̀ ẹ má sanjú pa, ẹ má kálá, ẹ má rànjú. Àánú, àwọn iléèwé church wa, àwọn mọ́ṣáláṣí wa, a gbọ́dọ̀ máa preach àánú, ká máa preach ìfẹ́ àti káwọn èèyàn jìnnà sí oògùn, pàápàá jùlọ oògùn olóró. Àwọn oògùn olóró àti gbogbo àwọn ilẹ̀, àwọn tramadol, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan tó yára ba yí ọmọ èèyàn jẹ́ ni. Àìmọye destiny tó yẹ kó ti wà chartered látàrí pé kí ni èèyàn lọ lo àwọn oògùn tó yẹ kó lò. So peer group influence in particular, lágbájá ń ṣe báyìí, mi náà fẹ́ ṣe bẹ́ẹ̀. Kinní kan, Olórin kan ṣe kinní kan, ó ṣe bákan, mi náà fẹ́ ṣe bẹ́ẹ̀.
Ẹgbẹ́kẹ́gbẹ́.
Irú irun tó ṣe, èmi náà fẹ́ ṣe.
Ìgbà tó ń ṣọ́ ẹ̀ lórí tẹlifíṣàn, ó mú gbó dání, ó ń fà, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo nǹkan wọ̀nyẹn la gbọ́dọ̀ jọ túnṣe láwùjọ wa. Ipa òbí, òbí á ṣiṣẹ́ tiwọn nílé, àwọn alágbàtọ́, àwọn tilé ìwé, àwọn tilé ìjọsìn, gbogbo wa pápátá la máa lójúṣe tá a máa ṣe kí society kó fi lè wà reformed.
Kí wá ní báwo la ṣe lè ṣe é wípé kinní yìí a fi dẹ́kun ẹ̀? Gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ ẹ ní àwùjọ, àwọn òbí, báwo la ṣe lè ṣe? Kò sí ọ̀nà àbáyọ rárá? Báwo la ṣe lè
Ọ̀nà àbáyọ wà, ọ̀nà àbáyọ wà. Ní level títí wa tá a jẹ́ onímọ̀ ṣègùn àti ìyẹn lẹ́mọ̀ fà tó yẹ pé tẹ́ bá máa rá àwọn onímọ̀ ṣègùn tó jẹ́ pharmacist tó wà registered, ẹ lè ever rí àwa káwa máa ta oògùn lọ́nà tí ò tọ́ fáwọn èèyàn. So the people that we have problem with now, tó ń fún wa ní problem, òun làwọn quacks, àwọn tó ń kọ́ṣẹ́ mọṣẹ́, tóun náà fẹ́ ta oògùn. Lágbájá ń ta oògùn, ó ṣe bákan, ó ń ta oògùn, ó ní kinní kan, òun náà fẹ́ dà bẹ́ẹ̀, á lọ sí ṣọ́ọ̀bù oògùn, ẹni tí ó mọ̀ ọ́ kọ́ nípa oògùn.
Ẹ ṣùgbọ́n ẹ̀yin náà tẹja kọ́ṣẹ́mọṣẹ́, ó yẹ kẹ́ ẹ mọ báyìí kẹ́ ẹ máa
Gbogbo wọn yẹn gbogbo wọn yẹn pápá táǹsì láti ń try, láti ń ṣiṣẹ́ lórí pé báwo níjọba ṣe máa. Láàárín bíi about 3 months ago, Dr. Prince Dr. Dapo Abiodun, wọ́n fi committee kan kalẹ̀, which fortunately I happen to be one of them, nípa pé l'Ogun State, a fẹ́ eradicate gbogbo àwọn drug trafficker. Ká wà nù mọ́tò ká máa polówó oògùn, ká wà nù ilé ká máa polówó oògùn, ẹni tí ò mọ̀ kankan pa oògùn kó máa lóun ta oògùn. So gbogbo nǹkan yẹn, àwa tá a jára ìlú náà, a gbọ́dọ̀ gbìyànjú pé ibi tá a máa ti ra oògùn wa, a máa mọ̀ pé ibi tó yẹ pé kí ni ẹni tó kọ́ṣẹ́ mọṣẹ́ ń pa oògùn tó máa lè guide wa tá a fi ní sí oògùn lò. Tó ráwọn oògùn kọ́ pé téèyàn bá ti lè lọ kó sí báyìí, kéèyàn má bẹ̀rẹ̀ ni. Tó bá ti lè lọ bẹ̀rẹ̀ báyìí, a máa dùn mọ́, a máa wà, a máa wá, wà á máa wá, wà á máa wá bẹ́ẹ̀, ó sì láwọn aburú tó ń dálẹ̀ lágọ̀ọ́ ara. So gbogbo àwọn nǹkan yẹn, òun náà làwa náà ń gbé nígbésẹ̀.
Àti pé ẹ tún jẹ́ ká wò àwọn eléyìí, ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa dáadáa wípé a ní rí bóyá adélé tán ti ń ta oògùn nísìnyìí, ẹlòmíì akàndé akẹ́nu, mo fẹ́ ra báyìí. Ó yẹ èmi bẹ́ẹ̀ mi ṣe wò ó, yẹ kí a máa rí ìwé àkọsílẹ̀, prescription lọ́wọ́ pé dókítà ló kọ fún wọn o, pharmacist ló kọ fún wọn o, tí mo fi fẹ́ wá rà o. Irú yẹn kò ń sábà ń sí lọ́pọ̀ ọgbà, a kàn máa wọlé sí ilé ìtajà
Bẹ́ẹ̀ni, lára ohun tá à ń train àwọn tó tún jẹ́ patent medicine lé lọ́wọ́ báyìí náà nìyẹn. Yàtọ̀ sí àwọn tó jẹ́ OTCs, àwọn over the counter drugs, bí àwọn tó yẹ kó ṣe ń rà bí blood tonic láìsí pé èèyàn rí prescription. Àwọn other ones, lára ohun tá à ń ṣiṣẹ́ lórí náà ni pé kí ni a gbọ́dọ̀ rí pé a rí prescription táwọn èèyàn mú wá. Àwọn pharmacists ilẹ̀ Ìjẹ̀bú Òde, which fortunately èmi náà mo tún jẹ́ chairman wọn ní Ìjẹ̀bú zone, we educate ourselves and all of us will comply. In Ìjẹ̀bú, we comply very well. If you don't see a prescription from you, we don't sell certain drugs aside the OTC drugs, àwọn tó jẹ́ pé over the counter drugs. But n tó pàtàkì jù ni pé ẹ jẹ́ káwa òbí káwa náà bá àwọn ọmọ wa sọ̀rọ̀, káwọn àwọn ọmọ ọ̀dọ́ wa, ká jẹ́ kó mọ̀ pé aburú tó lágbára òun ni àṣìlò oògùn, òun ló máa ń dá sílẹ̀ lágọ̀ọ́ ara wọn.
Bóyá mo wá fẹ́ kẹ́ ẹ sọ díẹ̀ nínú àwọn aburú àyọrísí ṣíṣi oògùn lò, pàápàá jùlọ oògùn olóró.
Ẹ lára àwọn àyọrísí ẹ̀, èyí tó kọ́ jẹ́ the first one tó dẹ̀ burú jù, òun ni addiction. Addiction, nítorí pẹ̀lú addiction ni pé tónítọ̀hún bá rí, ara ẹ̀ ò ní balẹ̀.
Ti mọ́ra.
Ó ti mọ́ lára.
Kò lè ṣe láìlò.
Kódà tó bá ní owó bí ó rí ₦5 tó yẹ kó fi jẹun, ó tẹ́ lọ́rùn kó fi lọ ra oògùn àbí kó fi lọ wá ju pé kó fi jẹun lọ.
tó yẹ kó fi
Lára burú àkọ́kọ́ nìyẹn. Lára burú ẹ̀kejì, àwa náà rọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ nísìnyí, wọ́n kàn déédéé sọ pé wọ́n jálẹ̀ níbì kan, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe gánran gángan gángan, wọ́n mú kinní kan, bóyá wọ́n lọ club kan. Ìyẹn náà ti jẹ́ ọ̀nà lára àwọn ọ̀nà tó ti máa ń gbà ṣe ń sìn o. Wọ́n láwọn ṣe club, àwọn most of those club, àwọn inhalational drugs, tó bá ṣe kó má wọbẹ̀ ni, tó bá ti wọbẹ̀ lórí nínú hair, ẹ wo bí táwọn ọmọ ọ̀dọ́ wa bá kinní dé, oògùn olóró dé o. Nínú hair yẹn, wọ́n ti gbá àwọn substance oríṣiríṣi sínú ẹ̀.
Sínú ẹ̀.
Inhalational ló ń tún pa àwọn yẹn. Tó bá ṣe ń wọlé, o ti ń forí ko, wàá kàn ní pò dẹ̀ ṣe tán, orí bẹ̀rẹ̀ sí ní wú bákan, orí ẹ̀ ń dìde, orí ń dìde. Èèyàn ní ìfóríà wà, èèyàn ní agbára láti sọ pé òun fẹ́, ó lè lóun fẹ́ bọ́lẹ̀, òun fẹ́ bẹ́sílẹ̀ láti ilé alájà méjì. Gbogbo àwọn nǹkan burúkú wọ̀nyẹn la máa ń dá sílẹ̀. Tó wá jẹ́ ọ̀gá ẹ̀ pé kéèyàn wá ya wèrè sán. Tàbádà wo láwùjọ wá ń sìn, a rí pé wèrè pọ̀ lórí títì.
Pọ̀. Èèyàn kan tiẹ̀ sọ ní tá bá fi máa wo bí ọdún 5 sí Ó máa burú jù.
Wèrè pọ̀ lórí títì. Sígbà tá a wà á tún burú jù báyìí lọ.
Àfi ká tètè Àfi ká tètè ya bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀, ká fi tètè ya bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀, torí pé tí trend yẹn bá continue bó ṣe ń lọ yìí, kò fẹ́ẹ̀ sí ọ̀dọ́.
Pé wèrè ọ̀dọ́ ló máa pọ̀ jù. lọ yìí,
Mo ṣe studies kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí, bíi 4-5 months back, láwọn ọmọ Ìjagun. I'm very sorry I have to mention the name of the school. The outcome of my study is that n tí mo àbáyọ àbájáde ìwádìí mi ni pé every 10 students tó wà nílé ìwé yìí, you can be rest assured pé mẹ́fà méje nínú wọn ó ń ṣe oògùn kan àbí kejì lò, àtọkùnrin àtobìnrin.
Àtobìnrin.
In tó wá bà mí nú jẹ́ nìyẹn. N tó bà mí nú jẹ́ nìyẹn. Ó tún ní kan tó tún ṣe ń sìn, wọ́n máa ń pè ní Milo Squishy.
Hey.
Milo Squishy, wọ́n á ti po oríṣiríṣi oògùn oríṣiríṣi, wọ́n wá já Milo sachet tá a máa ń rà kéèké wọ̀nyẹn, wọ́n á ti pò ó mọ́, wọ́n á ti wá sílẹ̀ padà. Milo yẹn là ń ra Milo lẹ́ máa rò pọ́n ńlá, Milo lẹ́ máa rò pọ́n mu, àmọ́ nǹkan míì ti wà nú ẹ̀ tó ti pò mọ́.
Wà nú ẹ̀.
Àfi ká jọ fọwọ́ pọ̀, ká jọ gbárùkù tí ká jọ ṣiṣẹ́ láti lè rí i pé àṣìlò oògùn àjọmọdópin láwùjọ wa.
Jọ wa, ẹ sọ̀rọ̀ nípa àwọn tó ń lo oògùn tó ti mọ́ lára, tó ti wà addicted sí i. Báwo la wá ṣe lè ran irú àwọn ọmọ yìí lọ́wọ́ láti jáwọ́?
Well, ríràn lọ́wọ́ yẹn, àkọ́kọ́, there has to be sensitization. Ìyẹn ni irú tá à ń ṣe yìí, pé ẹni tí ò tí ì bẹ̀rẹ̀, tóun ti ń lẹ́mìí pé òun fẹ́ bẹ̀rẹ̀, kó lè mọ̀ pé ewu ńlá ló fẹ́ bọ́ sínú ẹ̀ o. Èkejì ni pé àwọn tó ti wá wà nínú ẹ̀, àwọn three ways wà tá a máa fi ń tọ́jú irú wọn. Àkọ́kọ́ nínú ọ̀nà òun ni n tá a máa ń pè ní detoxification. Tá a bá ti identify nǹkan tó nítọ̀hún mu, àwa place on some medications tó pé a bá fi detoxify system ẹ̀.
Ara ẹ̀.
Gbogbo àwọn nǹkan burúkú tó ti sindò sí lára, á bá yọ gbogbo tó ti sẹ́gẹ̀dẹ̀ sí nínú àgọ́ ara, á bá á detoxify ẹ̀. Yàtọ̀ sí yẹn, there has to be talk, ó ní ta máa ń pè ní psychotherapy. A gbọ́dọ̀ máa bá ro èèyàn, gbọ́dọ̀ jìnnà sírú àwọn ọmọ bẹ́ẹ̀. Èèyàn máa bá wọn sọ̀rọ̀, èèyàn máa bá wọn lóòrèkóòrè, èèyàn máa júwe ayé fún wọn. Ìyẹn mo sọ lẹ́ẹ̀kan pé àwọn churches wa, àwọn ilé mọ́ṣáláṣí wa, kò ń ṣe gbẹ̀ náà ní owó owó, rich, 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 rich quick. Àsìkò ìmáa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ nípa pé báwo ló ṣe máa gbígbèsè ayé àlàáfíà. They should live a drug free life. Then lára ọ̀nà tá a máa tún gbà ràn wọ́n lọ òun ni rehabilitation. Kéèyàn mú wọn, kéèyàn lọ fún wọn sí rehab center. Wọ́n lè fún wọn ní occupational therapy. There are several therapies tó lè fún wọn bẹ́ẹ̀, pé kó máa fún wọn ní nǹkan míì, kó máa fi gba ọkàn wọn, kó máa fi gba time wọn, kó má jẹ́ kó wà expose in any way sí nǹkan tó ń ṣìlò yẹn. So gbogbo àwọn ọ̀nà wọ̀nyí òun làwọn ọ̀nà tí ẹ máa ń gbà láti fi ran irú àwọn bẹ́ẹ̀ lọ́wọ́. So irú wọn máa need help. They need help. We have to be close to them. A gbọ́dọ̀ súnmọ́ wọn, a gbọ́dọ̀ bá wọn kẹ́dùn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ náà ló fẹ́ stop, àmọ́ kò wọ́n bóyá fẹ́ ṣe é. Irú àwọn ètò létò báyìí, wọ́n lè rí wọn lẹ́yìn ètò. There are ways, there are programs tí ìyàwó governor tí wọ́n fẹ́ champion. Being the secretary of PSN in the state, we sold some ideas to the wife of the governor pé, "Her Excellency, tẹ́ bá dẹ̀ lè ṣerú àwọn nǹkan báyìí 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 báyìí," and she said she should come out with a proposal that she is willing to do it. So lára ọ̀nà tá a fẹ́ ṣe náà ni pé báwo la ṣe máa ní a very good rehab center ní àwọn zones tó wà ní Ogun State. So once we have a good rehab center, irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, a ní a ṣe a ní bá máa counsel wọn, tá a ṣe máa bá wọn sọ̀rọ̀, so that gradually a máa mú wọn kúrò lórí àwọn substance tó ti abuse wọn yẹn, a dẹ̀ lè sọ wọ́n di ọmọ tuntun láwùjọ. Wọ́n á wúlò fúnra wọn, wọ́n á wúlò fẹ́bí, wọ́n á tún wúlò fún orílẹ̀-èdè wa náà.
Ẹ jẹ́ ká wá wò irú àwọn ọmọ tó bá ń ṣe kínní, báwo la ṣe fẹ́ dá wọn mọ̀? Kí ni àmì tá máa fi mọ̀ wípé ẹni yìí ó ti ń ṣi oògùn ló ti ń lo oògùn olóró?
Ẹ lára symptoms tá a máa kọ́kọ́ rí, tó jẹ́ lára àwọn ohun tí màá kọ́kọ́ ṣàkíyèsí, òun ni kára ọmọ máa lélẹ̀. Tóbi bá ti ń ṣàkíyèsí pé kí nǹkan tó ṣẹlẹ̀, ó ti ń ṣe, ó ti ń fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ní, because bá ti tó time tó ti need kíní yẹn, ara ò ní balẹ̀ dáadáa mọ́.
A máa gbọ̀n.
Ara máa máa gbọ̀n. So tára ọmọ ò bá lélẹ̀, kára ọmọ kọ́mọ má wà compose, lára nǹkan àkọ́kọ́ tí ọmọ àkọ́kọ́ fi mọ̀ nìyẹn pé ṣé kò ń ṣe pọ́mọ mi ti ń ṣi oògùn lò. Ìkejì ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí à kì í pay close attention sáwọn ọmọ. Tó bá ti ń rí i pé àwọn ọmọ wọn ti ń wù àwọn ìwà kan tí ò kí ń wù tẹ́lẹ̀, ó ti ń rìn pẹ̀lú àwọn ọ̀rẹ́ tí ò kí ń rìn bá rìn tẹ́lẹ̀, gbogbo àwọn nǹkan ilé ẹ̀kọ́ máa jẹ́ signal fún wa Tá a máa fi mọ̀ pé, ah, kí ló ń ṣọmọ yìí, kí ló ń ṣọmọ yìí? Ó máa ń fẹ́ kó máa dá wà nìkan, kó nìkan máa dá wà. Kí ló a máa mójútó, a máa béèrè kí ló ń ṣe. Then university náà, tá a bá náà fọmọ sílẹ̀ university, à ní fi wọ́n lẹ̀ lásán.
Wọ́n máa yọjú sí wọn lóòrèkóòrè.
On next on Unscheduled visits has to be there. Ìgbà tó o bá wọn sọ tẹ́lẹ̀, wàá kàn yọjú sí wọn. Gbogbo àwọn ìjúṣe wọn yìí, òun là ìgbà táwa ń dàgbà, àwọn bàbá tí wá láàyè fún wa. I can count a number of times my own father came to pay me visits nígbà tí mo wà university. Tán wá bù omi university tí wọ́n bá mi sọ tẹ́lẹ̀, á kàn déédéé dé, ó dé náà ni.
Kàn yọ wúrẹ́.
Á kàn yọ wúrẹ́ náà. Òbí mélòó ló lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ ní university?
Bẹ́ẹ̀ni, wọ́n bá ti wọlé, wọ́n ti fi
Mélòó? Wọ́n ti fi wọ́n sílẹ̀, pọ́n ti dá, wọ́n ti tójú bọ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà, lára àwọn nǹkan tó fa nǹkan wọ̀nyí nìyẹn. So tá a bá ti ní pọ́ ọmọ wa ti ń wọ àwọn ìwà kan tí ò kí ń wù tẹ́lẹ̀, àti ń ra àwọn ìṣesí kan tí ò kí ń ṣe tẹ́lẹ̀, ètè tí ń ṣe bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ máa pọ́n, ó ti ń di pé kó máa lọ káàkiri, kó máa gbé bọ́tù dání.
Bọ́tù kiri.
Ẹ máa pé nǹkan kan ti ń ṣe léyìí o, ó ti ń gẹrun kírun, ó ti ń hùwàkuwà, any small thing ó ti ń sánmú. Gbogbo nǹkan wọ̀nyí, àwọn symptoms, àwọn ìṣesí kéékèèké táwọn kan máa rí lélẹ̀ tó pé tí èèyàn bá lè sáré ya mójútó, èèyàn sáré ya nip in the bud kó tó di pé ó di nǹkan ńlá mọ́ wa lọ́wọ́.
Ẹ jẹ́ kí n sáré béèrè ilé nítorí pé àkókò ò bá wa ṣọ̀rẹ́ mọ́. Àwọn oògùn ara ríro, oògùn orí fífọ́, oògùn nínú rírun táwọn èèyàn kàn máa ń lò, bóyá a kàn lò ó, kí ni tàti wá ń lò léraléra, ẹni tẹ́ pé ó ti mọ́ lára pé kò lè ṣe, bóyá ó jáde lọ sọ́jà ní tó padà dé, á lo paracetamol, á lo ibuprofen, gbogbo àwọn oògùn yìí kó ti wá mọ́ lára tẹ́ pé kò lè ṣe kó má lò, ṣé lè yóò kì í ṣe wípé àṣìlò?
Àṣìlò náà ni, àṣìlò ni. Lára ohun tí yẹn máa tiẹ̀ kọ́kọ́ sáré ya ń dálẹ̀ ni pé oògùn yẹn kò ní padà ṣiṣẹ́ tó yẹ kó ṣe mọ́ lára ẹ̀. Tí yẹn bá ti dín ní mọ́, tó bá yẹn bá ti dún ní mọ́ pé okay, any small thing, ó sáré gbé paracetamol lura, any small thing, ó sáré lo diclofenac, ó lo ibuprofen. Lára tó máa kọ́ fà lára, the first effect tí yẹn máa kọ́ ní fún ni pé ara ẹ̀ máa padà rí as normal substance, kò ní padà wúlò mọ́ fún lára. So àwa di pé kéèyàn bẹ̀rẹ̀ sí ní lo something stronger. Tó bá di pé wá ní pain, èèyàn máa lo something more expensive. So á ná lówó, á tún ná ní kíni o, àlàáfíà. So n ta máa sọ ní kúkúrú lórí ẹ̀, atọ́kùn, ni pé káwọn èèyàn wa, oògùn ò kì í ṣe nǹkan téèyàn fi ń ṣayọ̀. Oògùn kíní kan, oògùn 50 kíní kan thousand mi mò ń lò ó, kò ń ṣe oògùn ó ń ṣayọ̀. Tó o bá kú ṣe pé èèyàn nídìí oògùn tó dẹ̀ pé wọ́n prescribe ẹ̀ fún ẹ, oògùn ó ṣe téèyàn fi ń yangàn pé oògùn kíní kan mi mò ń lò ó. Tí o bá ṣe pé a kú nídìí oògùn ẹ ká kò ń ṣe oògùn ó ṣe ń ta máa ń lò. A gbọ́dọ̀ ní reason táyé fi lo oògùn, a dẹ̀ gbọ́dọ̀ lò ju òdiwọ̀n tó yẹ ká lò, a dẹ̀ gbọ́dọ̀ lò ju iye ìgbà tán ní ká fi lò lọ. Téèyàn bá ṣe báyìí ń lo oògùn, lògùn máa jẹ́ nǹkan tó máa wúlò fara. Anything otherwise, anything short of that, oògùn ti di poison ni, because the same oògùn, the same paracetamol tó wúlò fara, the same paracetamol náà ó tún lè ṣe àkóbá fara. It all boils down on dosage and duration. N tó ní ṣe pẹ̀lú ni pé mélòó ló lò, iye ìgbà mélòó ló fi lò, òun ló máa sọ di either kó sọ dògùn àbí kó sọ di májèlé nínú ara.
Ẹ jẹ́ kí n tún wá sáré béèrè béèrè. Ẹni tí ẹ ti wá sọ fún nísìn pé ká má máa lo oògùn lóòrèkóòrè tí ò ń ṣe pé bóyá dókítà fún wa, kí wá ní nǹkan tí a lè ṣe? Bóyá nísìnyìí mo jáde lọ látàárọ̀, ó rẹ̀ mí, mo dé, mo lo oògùn, ó ti wá mọ́ mi lára lójoojúmọ́, mo wá fẹ́ ẹ wá sọ fún mi nísìn pé kí n fòpin sí i, kí wá ní nǹkan tí mo lè ṣe tó jẹ́ wípé ara mi máa fi wà nípò, mi ò ní lílò kí n máa lo oògùn ní gbogbo ìgbà, torí màá máa pé mo ti dé, ó ti rẹ̀ mí, orí ń fọ́ mi? Kí ni mo lè lò yàtọ̀ sí pé mo lò?
nǹkan tí Ohun tí ò yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa òun ni pé rest, rest, kéèyàn máa fúnra èèyàn nísinmi.
Nísinmi.
Èyí tó máa kó nínú àgọ́ ara wa máa kúrò ní kékeré o. In fact, ìkan nínú àwọn ìwé mímọ́, Al-Quran, òun náà jẹ́rìí sí pé kéèyàn sinmi, ó ní àǹfààní tó ń ṣe fágọ̀ ara. Ìsinmi sọ̀pọ̀lọpọ̀ wa, wàhálà, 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 wàhálà. Tá a bá ṣe wàhálà, a lè ní ká má ṣe, ká má lọ bí àtijọ́ àti mú wa, àmọ́ ẹ jẹ́ ká gbìyànjú ká ní time fún ìsinmi. Téèyàn bá sunrun 8 hours lójúmọ́ ńgbà míì, àbí pé bóyá èèyàn ti ṣe wàhálà ní Monday to Saturday, èèyàn wá fi Sunday wà ń lé, èèyàn sinmi, gbogbo nǹkan wọ̀nyí ó ní dáadáa tó máa ṣe fágọ̀ ara. Then ká máa mumi, ká máa mumi dáadáa. Gbogbo àwọn ilé wọ̀nyí ló láǹfààní tó máa ń ṣe, tó yẹ pé téèyàn bá ń ṣe é, èèyàn ò ní nídìí kéèyàn ṣe máa kó oògùn lò àbí kéèyàn máa kó nǹkan tí kéèyàn máa kó ságọ̀ ara lò. Ohun tí gbogbo àgbáyé ń polówó ń sìn, tí gbogbo àgbáyé, the World Health Organization, what we are all advocating now Is that let your food be your drug. Tó bá sọ pé o fẹ́ lo oògùn, jẹ́ kó jẹ́ pé oúnjẹ, ṣọ́ oúnjẹ jẹ, mọ̀ nǹkan tó o lè jẹ, mọ̀ nǹkan tó o lè jẹ. Tó bá fẹ́ jẹ, jẹ nǹkan níwọ̀ntúnwọ̀nsì. Ajẹ̀bà láàárọ̀, ajẹ̀bà lọ́sàn-án, amú gàrí lálẹ́, ìjẹkújẹ ni. Amògì láàárọ̀, ajẹ̀kọ lọ́sàn-án, ajẹ fùfú lálẹ́, ìjẹkújẹ ni. Know how to eat. Let your food be beneficial. Take a lot of vegetables. Ẹ jẹ ẹ̀fọ́, ẹ jẹ ewébẹ̀, ẹ jèso. Gbogbo nǹkan wọ̀nyí tá a bá ń ṣe, á dínà, á dínkù iye ìgbà tẹ́yẹ oògùn tí èèyàn máa need láti máa lò.
Ẹ ṣeun, ẹ ṣeun, onímọ̀ nípa ìṣègùn òyìnbó, ẹ ṣeun, adúpẹ́. A lérò pé tá a bá tún pè yín nígbà mìíràn, ẹ máa láǹfààní láti jẹ́ wa. Ẹ ṣe, àdúpẹ́, a máa rí yín bá.
Lágbára Ọlọ́run.
Tó, ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ nínú ètò tí òní. Ètò tèmi ó dùn gbọ́ngbọ́n gan sí i. Wọ́n ti ṣàlàyé fún wọn ní ẹ jẹ́ ká fúnra wa nísinmi. Ìlera báyìí òun ni oògùn ọrọ̀. Ẹ má jẹ́ ká máa lo oògùn ní gbogbo ìgbà. Gbogbo ẹ̀ náà òun lẹ ti gbọ́ ní ẹnu onímọ̀ nípa ìṣègùn òyìnbó tí a gbé wá sórí ètò lónìí. Tó, ní orúkọ mi, gbogbo àwọn tájọ pé tó tòní pọ̀ tó fi dùn tí gbọ́ngàn fi kán sí ni mò ń dágbére fún yín, èmi àtọ́kùn ètò Bùnmi Òní, wípé ó dàbọ̀, ire òun náà ni a máa fi pàdé.